Ìyàwó Fẹ́mi Adébáyọ̀, ìyẹn Ìyàn Aládùkẹ́, ó mà ti pariwo síta, ó ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà táwọn sójà tí wọ́n wá ti ibi tó ti ń tayán àtọbẹ̀ ẹ̀gúsí tí wọ́n wá ti pa. Kí ni Ìyàn Aládùkẹ́ sọ? Ilé ayé. Kó tó di pa sọ ní tí Ìyàn Aládùkẹ́ gangan sọ fúnra rẹ̀. Fẹ̀yìn tí ẹ̀ mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀, ibi tọ́rọ̀ gbé dúró àti ibi tí ń lọ, ẹ jẹ́ á yànnàná gbogbo ẹ̀ fún yín kínú yín ó dùn. Gist TV Yorùbá lẹ́wà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn ń wò wá ní, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ subscribe button sórí YouTube channel wa yìí. Ẹ ti mọ̀ bá a ṣe máa ń ṣe, a máa ń gbé yín débẹ̀, a máa ń já yín tán, a máa ń gbé yín tìràbàyè lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yín ò níkànnì ayélujára. Gbogbo yín náà lẹ mọ̀ òṣèré orí ìtàgé ilẹ̀ wa ní tó popular dáadáa ní tó ṣe Seven Doors, ìyún Fẹ́mi ọmọ Adébáyọ̀. Gbogbo yín náà lẹ dẹ̀ mọ̀ ìyàwó rẹ̀ tí ó ń jẹ́ Sanusi Mẹ̀múnà, tí gbogbo wa mọ̀ sí Ìyàn Aládùkẹ́. Kí ni iṣẹ́ Ìyàn Aládùkẹ́? Ìyàn Aládùkẹ́, ó ń ta oúnjẹ tó dùn, iyán àti ọbẹ̀ ẹ̀gúsí tó ta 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 lẹ́nu ló ń tà eyín nílùú Èkó. Ṣùgbọ́n kété tó fẹ́ Fẹ́mi Adébáyọ̀ ni ó tún ń ta iyán rẹ̀ lọ. Gbogbo yín náà lẹ dẹ̀ mọ̀ pé ṣáájú kó tó dọjọ́ òní, a ṣe fídíò kan fún yín nígbà tí issue kọ́kọ́ ṣẹlẹ̀ láàrin Ìyàn Aládùkẹ́ àti Fẹ́mi ọmọ Adébáyọ̀. Issue tá à ń wí gbóná gírígírígírí tó jẹ́ wípé Bàbá Sàlámì àwọn gan ò rí settle. Kí ni issue náà? Fẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀, ẹ mọ́ gbàgbé, ibì kan là ń lọ, ẹ máa bá wa ká lọ. Ntí Ìyàn Aládùkẹ́ gangan sọ lónìí la fẹ́ mú wá fún yín. Ṣùgbọ́n kí ló fa gbọ́n mi sí omi ò tó? Kí ló fa wàhálà láàrin Fẹ́mi Adébáyọ̀ òun àti ìyàwó rẹ̀ Ìyàn Aládùkẹ́? Gẹ́gẹ́ bó ṣe wá nígbà náà, wọ́n ní allegedly pé Ìyàn Aládùkẹ́ ó ń sọ Fẹ́mi Adébáyọ̀, ó ń sọ kiri débi wípé ó sọ lọ sí location kan níbi tó ti ń ṣeré. Wọ́n ní Ìyàn Aládùkẹ́ ó ti ń gbọ́ wìrìwìrì, ó ti ń gbọ́ káàkiri pé bóyá Fẹ́mi Adébáyọ̀ òun àti ìyàwó rẹ̀ nígbà kan àná, eyín tó náà jẹ́ òṣèré orí ìtàgé ilẹ̀ wa, ìyún Fúnkẹ́ ọmọ Akíndélé, pé wọ́n tún jọ ń ṣe yùnkínyùnkín, wọ́n jọ ń ṣe wọléwọ̀de, wọ́n jọ ń gbé logo sí laga, wọ́n jọ ń gbé laga sí logo. Eléyìí ní Ìyàn Aládùkẹ́ ló gbọ́, bóyá àwọn kan ni wọ́n lọ pòkọ ilé ń fún un, ló fi di pé ó ń sọ Fẹ́mi Adébáyọ̀, ó ń sọ káàkiri ilé ìfàjà láàrin wọn gẹ́gẹ́ bó ṣe wá ń gbà náà. Eléyìí ló fà á tí wọ́n ní Fẹ́mi Adébáyọ̀ tó fi kókó ńlé. Kí wàá ló tún ṣẹlẹ̀ tí Ìyàn Aládùkẹ́ fi bọ́ọ̀tà báyìí? Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn sọ́jà, àwọn ọlọ́pàá, wọ́n lọ dìpápá dìkúǹkù, wọ́n lọ ti iléeṣẹ́ Ìyàn Aládùkẹ́ pa. Kí nìdí gan tí àwọn sójà tí wọ́n fi lọ ti ibi tí Ìyàn Aládùkẹ́ tó ti ń tayán àtọbẹ̀ ẹ̀gúsí tí wọ́n fi lọ́ọ́ ti pa gan? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní Fẹ́mi Adébáyọ̀ òun ló ra ibi tó ti ń tayán àti ilé tó ń gbé, òun ló rà á fún un. Ṣùgbọ́n o, nígbà tó rà á fún un tán, wọ́n nígbà Fẹ́mi Adébáyọ̀ tó lọ yáwó gbọ́mọlélántà tàbí kó lọ pé ó lọ yáwó báǹkì, ó ṣeé ṣe kó má jòwó gbọ́mọlélántà. Sí ẹ̀sìn mọ̀ pé tí èèyàn bá fẹ́ lọ yáwó, nǹkan kan máa ń pè tí wọ́n máa ń pè ní collateral, ìyẹn tí èèyàn ò fi sóńdò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ allegedly, wọ́n ní ilé tí Ìyàn Aládùkẹ́ ń gbé àti ṣọ́ọ̀bù títí ń tayán àtọbẹ̀ ẹ̀gúsí, wọ́n ní náà ní Fẹ́mi ọmọ Adébáyọ̀ ló fi dúró. Wàhálà ti dé. Wàhálà wo ni mo ló dé gan-an? Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ó ṣeé ṣe lérò tèmi pé bóyá Fẹ́mi Adébáyọ̀ ó mọ̀ọ́mọ̀ fi yá owó ni. Wọ́n wá ní Fẹ́mi Adébáyọ̀ ò sanwó eléyìí tó yá. Mo ní Fẹ́mi tó jẹ́ pé tá a bá ń kà ní méní méjì mẹ́ta, ó wà nínú àwọn tó lówó jù nínú Nollywood Yorùbá. Ẹ wo ibẹ̀ nǹkan ń lọ.
Báyìí wọ́n sá ti ti iléeṣẹ́ Iyán Aládùkẹ́ pa. Iyán Aládùkẹ́ gangan ti wá bọ́ta sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti iléeṣẹ́ rẹ̀ pa. Kí ni Iyán Aládùkẹ́, kí ló sọ? Iyán Aládùkẹ́ ó bọ́ síkànnì Instagram page ẹ̀, ó ní, "Dear customer, due to circumstances beyond us, Iyán Aládùkẹ́ will be closed for now till further notice. Thank you for your love and support over the year." Tí í ṣe pé Iyán Aládùkẹ́ gangan òun gan ti confirm ẹ̀ pé lóòótọ́ ni wọ́n ti ti iléeṣẹ́ Iyán Aládùkẹ́ pa. Iyán Aládùkẹ́ àní ríyán tó dùn jẹ fúngbà díẹ̀. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ fẹ́ràn ìfẹ́tì ilé tó kọ síkànnì ayélujára, ó ní wípé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, látàrí àwọn aáwọ̀ pé iléeṣẹ́ Iyán Aládùkẹ́ ó ti wà ní títì pa títí di ìgbà táwọn gan ò tí ì mọ̀gbà táwọn ó sì. Oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ti ń sọ níkànnì ayélujára látàrí ìgbésẹ̀ yìí. Kódà àwọn kan tiẹ̀ ń tag ẹni tó jẹ́ bàbá Fẹ́mi Adébáyọ̀, eyín Adébáyọ̀ Sàlámì, pé bàbá ẹ mọ̀mọ̀ wòran lórí ọ̀rọ̀ yìí, àgbà ò mà ní tán lórílẹ̀, àgbà ò gbọ́dọ̀ tán, pé tọmọ kékeré bá ń ṣe bí ọmọ kékeré, àgbà ó sì máa ṣe bí àgbà, pé ẹ dákun, ẹ bá ní fẹ́ bẹ Fẹ́mi ọmọ Adébáyọ̀ kó bá ní síjú àánú, kó síjú àánú wo Iyán Aládùkẹ́, kó gbà á láàyè padà, kó sanwó kí wọ́n lè sí ṣọ́ọ̀bù Iyán Aládùkẹ́ àti ilé náà, kó lè jẹ́ pé yóò mọ ríbi wọ̀ sùn yìí. Kódà àwọn kan tiẹ̀ ní pé ọ̀rọ̀ ìgbéyàwó, obìnrin gbọ́dọ̀ máa lo sense ẹ̀, pé kí ló dé tó náà wòran tí ò jẹ́ pé òun ló rabi tó ti ń tajà fúnra rẹ̀, tó jẹ́ kọkùnrin kó rà á fóun, pé kì í wá ṣe pé orúkọ rẹ̀ ló tún wà níbi document eléyìí tí wọ́n fi rà á. Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ náà dọwọ́ yín. Ẹ lọ sí abala àríwísí. Kí ni èrò tiyín lórí bí Fẹ́mi Adébáyọ̀ bó ṣe jẹ́ wípé wọ́n ní kò rówó san àbí kò sanwó tó jẹ ni wọ́n fi ti ṣọ́ọ̀bù Iyán Aládùkẹ́ pa? Sẹ́yìn lérò pé lóòótọ́ ni Fẹ́mi Adébáyọ̀ ò ní lè rí owó tó bá jẹ, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, kò wá ní lè rí san débi pé wọ́n ó wàá fi lọ ti ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀? Ẹ jẹ́ á bira wa léèrè, àbí ó sì jẹ́ pé ṣọ́ọ̀bù Iyán Aládùkẹ́ ló fi jóńdúró láti yáwó? Ẹ wo, ẹ share fídíò, ẹ subscribe, kẹ́ ẹ sọ èrò tiyín sí abala àríwísí eyín comment section. A ó tún máa rí yín náà.